Ìjàpá ọlọ́gbọ́n ẹ̀wẹ́ níjọba àwọn Buhari. Bí gbogbo ayé bá ń sọ pé kò sọ́gbọ́n tàbátinúdá kan nínú ìjọba tó wà ní Nàìjíríà báyìí, wọ́n rí i sọ, ṣùgbọ́n nǹkan ni wọn kò lè sọ péjọba yìí ò ní. Ìyẹn náà lète, ọgbọ́n ẹ̀wẹ́ àti jìbìtì tó fẹ́rẹ̀ má sórílẹ̀‐èdè tó ti nírú ẹ̀ ní gbogbo ayé. Bó bá di ká da nǹkan rú, ká forí eku gbá tẹyẹ, ká láàrin ọ̀rẹ́ méjì tàbẹ́gbẹ́ fọ́ pátápátá, kò sẹ́ni tó tún mọrú ẹ̀ bí ìjọba àwọn Buhari yìí. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàrin àwọn ASUU àtijọba táwọn ọmọléèwé ò fi lè kàwé wọn mọ́ léèyàn yóò rò débẹ̀. Gbogbo ọ̀nà pátá níjọba yìí ti lò. Wọ́n ti làwọn ọmọléèwé kí wọ́n kọjú ìjà sáwọn tíṣà yìí, iṣẹ́ kò ṣe. Wọ́n ti lọ ilé-ẹjọ́, wọ́n sì wà lẹ́nu ìyẹn. Ṣùgbọ́n èyí tí wọ́n lò tó fẹ́ẹ́ ṣiṣẹ́ báyìí ní ti pípẹ́gbẹ́ náà sí méjì, pẹ̀lú ìgbàgbọ́ pé tásù yìí bá fọ́ sí wẹ́wẹ́, àwọn ò ráàyè yẹgi fún wọn. Ohun tó fà á lọ́sẹ̀ tó kọjá yìí rèé tíjọba àpapọ̀ fi fẹ́gbẹ́ àwọn olùkọ́ yunifásitì míì táwọn ń jẹ́ CONUA níwèé àṣẹ pé káwọn náà máa ṣègbè wọn lọ́nù ọgbà yunifásitì, kí wọ́n sì máa dá bíi ẹdun, kí wọ́n máa rọ̀ bíi òwe. Wọn ò sì bẹ́nìkan dáa kó yẹ̀ wọ́n lọ́wọ́ wò, nítorí àwọn náà ti níwèé àṣẹ. Lọ́rọ̀ kan, ìjọba àwọn Buhari ti fẹ́gbẹ́ ASUU sí méjì tàbí jù bẹ́ẹ̀ lọ. Kò sì lè pẹ́ rárá tíjà náà ó fi parí, nítorí básù bá ń ṣàgídí, àwọn CONUA yóò káwọn tíṣà yunifásitì míì jọ ń tiwọn, wọn ó sì bẹ̀rẹ̀ iṣẹ́, kálukú ó sì rẹ́rìn-ín, wọn ó dunnú pé nǹkan dáadáa ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n irú nǹkan bẹ́ẹ̀ kì í pẹ́. Ọjà òkùnkùn lásán ni, kò síbì kankan tá a ti dalẹ̀ ara wa tídùnnú ọlọ́jọ́ pípẹ́ ti máa ń ṣẹlẹ̀. Ìdùnnú fúngbà díẹ̀, ìnira fúngbà pípẹ́ ni. Báwọn tí wọ́n wà nídìí ẹgbẹ́ CONUA bá rò ó dáadáa ni. Àsìkò tíjọba fún wọn níwèé àṣẹ yìí kì í ṣàsìkò tó dáa, nítorí wọn ò fún wọn níwèé àṣẹ nítorí wọ́n fẹ́ràn wọn. Ọlọ́ọ̀rẹ́ àfọ̀tẹ̀jọyè lásán ni wọ́n fi wọ́n ṣe. Wọ́n fẹ́ẹ́ lò wọ́n ni, wọ́n sì ti rí wọn lò. Bí gbogbo ìjọba ó sì ti máa ṣe fún wọn náà rèé. Kódà inú ìjọba ó máa dùn páwọn ti lẹ́gbẹ́ tàwọn. Ẹnu àwọn tíṣà yunifásitì ò sì ní í lè kù láyé yìí mọ́ fún nǹkan kan, bóyá òun náà dára tàbí kò dára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ Nàìjíríà wa yìí. Oríṣiríṣiì ẹgbẹ́ tó dáa tẹ́lẹ̀ ni wọ́n fọ́. Ṣe báwọn olóṣèlú yìí náà wọ́n fẹ́gbẹ́ NLC sí méjì níjọ́sí, wọ́n fẹ́gbẹ́ àwọn onímọ́tò náà. Bẹ́ẹ̀ ni wọn kì í torí ohun méjì ṣe é, nítorí ọ̀tẹ̀ yìí náà ni. Ṣùgbọ́n díẹ̀ lèèyàn ó bájọba wí sí i. Àwọn èèyàn tí wọ́n máa ń tẹ́gbẹ́ ká tàbí tí wọ́n máa ń fẹ́gbẹ́ nítorí èdè àìyedè ni wọ́n máa ń fara wọn sílẹ̀ fáwọn ọ̀tá lò. Nígbà tẹ́gbẹ́ kan bá wà tó jẹ́gbẹ́ ńlá tó sì ń ṣojúṣe fún gbogbo ọmọ ẹgbẹ́, àwọn kan ó dìde, wọn ó láwọn tó ń darí ẹgbẹ́ náà kò ṣe dáadáa. Eléyìí lè wáyé bí wọ́n bá dupò tí ò já mọ́ wọn lọ́wọ́ tàbí tí wọn ò bá fẹ́ràn àwọn tí wọ́n ń ṣàdarí. Kíá ni wọn ó sì fẹ́gbẹ́ náà nítorí èyí, ẹgbẹ́ náà ó sì di yẹ́bẹyẹ̀bẹ. Ṣùgbọ́n gbogbo ẹgbẹ́ tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ dá sílẹ̀ kì í lórúkọ tàbí lójúṣe kan sàn án, nítorí kálukú mọ̀ pé ẹgbẹ́ tí wọ́n fọ̀tẹ̀ dá sílẹ̀ ni. Kí lásù làwọn ń fẹ́ tí wọ́n ń torí ẹ̀ jà? Ṣẹ́nìkan ni yóò jàǹfààní náà ni? Mélòó gan-an làwọn adarí ASUU yìí? Bí kì í bá ṣe páwọn tíṣà yunifásitì tó kù wà lẹ́yìn wọn ni, tipẹ́tipẹ́ wọn ó ti padà sẹ́nu iṣẹ́ wọn tí wọn ó láwọn ò bá ASUU kankan ṣe mọ́. Ṣùgbọ́n nítorí pọ́rọ̀ náà táwọn olùkọ́ yunifásitì tó kù lọ́rùn lásù ṣe fẹsẹ̀ méjèèjì dúró. Kí wàá làwọn CONUA gbàjọba láàyè láti lò wọ́n sí, pàápàá ńgbà tọ́rọ̀ náà ti fẹ́ẹ́ parí, tíjọba yóò mú àdéhùn tí wọ́n ti ń ṣe látọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn wá ṣẹ. Ìjọba ti rọ́nà àbáyọ báyìí, CONUA ni wọn ó máa bá ṣe, wọn ó jìnnà sásù. Ṣùgbọ́n èyí yóò mú àǹfààní gidi kan wá fáwọn olùkọ́ fásitì àtàwọn ọmọléèwé wọn ṣá o. Ǹjẹ́ CONUA lẹ́nu àtagbára láti sọ pé kíjọba àwọn Buhari mú àdéhùn tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ sẹ́yìn ṣẹ, tàbí kí wọ́n sọ̀nà tí wọ́n ó fi máa mú un ṣẹ díẹ̀díẹ̀? Tàbí báwọn yunifásitì wa yóò ṣe wà náà nìyí, níbi táwọn ọmọ tí wọ́n ń jáde yunifásitì ò ti mọṣẹ́ tí wọ́n láwọn gboyè lé lórí, táwọn aráalẹ̀ òkèèrè ò sì ka sátífíkẹ́ẹ̀tì ọ̀pọ̀ yunifásitì ní Nàìjíríà sí kinní kan? Ṣé bí ó ṣe máa wà náà títí ayé rèé? Gbogbo ayé ló ń wòran ẹ̀yìn CONUA yìí o. Ìwà tẹ́ ẹ bá hù nírú àsìkò yìí ni ó fi yín hàn. Ohun tó jà jù lọ ní kẹ́kọ̀ọ́ yunifásitì dára.
Káwọn tíṣà Nàìjíríà náà jàǹfààní táwọn tòkè-òkun ń jẹ, káwọn ọmọ yunifásitì mọṣẹ́ tí wọ́n lọ́ọ́ kọ́ ńbẹ̀, kí sátífíkẹ́ẹ̀tì yunifásitì wá wúlò kó sì lápọ́nlé lórílẹ̀‐èdè mi-ín. Eléyìí ni gbogbo Nàìjíríà ń béèrè fún. Ẹ má joyè agbẹ̀yìnbẹbọjẹ́ o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.